Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa. Ta ní sọ̀tẹ̀, ta ní ọ̀sọ̀tẹ̀? Kí ni màá ń ṣàwa Yorùbá gan-an tá a fi ń wà bẹ́ẹ̀ ni ọ̀gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +2347014285276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà.
Tẹnitẹni èkìsà lọ́la tán. Ìwọ́n ló ní kán bú àgbọ̀nsalẹ̀ lónìí hóhù hóhù. Ìran Yorùbá ló lédè àtàṣà tó wuyì tó jinlẹ̀ dáadáa. Èdè àtàṣà Yorùbá wa gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó wọmi bí. Agbẹ́dọ̀. Ìdí nìyí tá a fi ṣe àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ àrà ọ̀tọ̀. Yàrá ìkàwé tá a pè ní Yorùbá Pọ́nbélé lórí ẹ̀rọ ayélujára. Ní pàtàkì fáwọn ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun. Amẹ́ríkà, United Kingdom, France, Spain, Ireland, Italy, Germany, Austria, Switzerland àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kọ́mọ yẹn wá kọ́. Kó sì mọ èdè Yorùbá sọ lẹ́nu dáadáa. Sẹ́ẹ̀mọ̀ pọ́mọ tó sọ lẹ́nu lọ́fàpọ̀ òyà kọ́ pẹ́rẹ́. Bàbá jẹ́ kéde àtàṣà Yorùbá wọlé bẹ́ẹ̀. Ẹkún àyànlá gbogbo wa ni. Orí Zoom ni yóò ti máa wáyé. Pẹ̀lú olùkọ́ èdè Yorùbá tẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ni mo wó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Agbẹ́dẹ́gbàsà níyì padà bọ̀ ọ̀ràn míyàn. Pèdèpèdè àpèdè má pèdè jẹ́ ọmọ elédè tó mèdè déédéé pè. Àjèdè ni mi ti fẹlẹ́gẹ́dẹ́ sóge. Àtẹ̀dẹ̀ àtàṣà. Ọlọ́run ọba fìràn mọ́nẹ́. Gírámà, lítírẹ́sọ̀, òǹkà, òwe, àkànlò èdè, àlọ́, àròkò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tètè wá forúkọ ọmọ tiyín sílẹ̀. +2349048519362, +2349048519362. Èdè àtàṣà Yorùbá ò ní parun. Yorùbá pọ́nbélé ní kó jẹ́ ìpìlẹ̀.
Ọmọ Yorùbá ni mí.
Ọmọ Yorùbá jẹ́ àrèlé, èyí tá a ṣe ló kó ẹrú tó ilé ti yá o. Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé ti yá, ọmọ Yorùbá jẹ́ àrèlé, èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Ó jèrè ilé náà la ní ká máa lọ o. Ló sì di òrèlé kò délé, ó roko kò dá àlà oko. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Ṣé ẹ gbàgbé àṣà tí mò ń máa ń dápọ̀ mọ́ tálù tí ó dẹjọ́ kákúkú lu ọmọ òun lálùpa? Gbogbo àwọn alligators, agitators, gbogbo wọn ti bú mi sẹ́yìn, mo fẹ́ padà sórí wọn. Ẹ gbọ́ pé mo sọ lẹ́nu ọjọ́ 3 yìí pé ló ń bí mi, ara ń kan mí tí bá ti ń bí mi nínú báyìí ni. Ẹnìkan rí fáwọn Yorùbá Nation yìí lẹ̀, n ò lè fi wọ́n lẹ̀.
Kò sóhun
Ìdẹ́rẹ́ pé mo wà nínú àwọn tó spearhead ẹ̀.
Dàbí òmìnira.
Mo wà nínú àwọn tó kó àwọn èèyàn kan sí wàhálà tí wọ́n wà dùn ní.
Ó mà sú mi.
Èmi làwọn èèyàn kan rí tí wọ́n fi darapọ̀ mọ́ agitation.
Pẹ̀ràn
I can say it boldly anywhere, anytime, any day.
Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Ilé tí yá, ọmọ Yorùbá jẹ́.
Àkàndá ṣàwọ̀sẹ̀ ilé la ní ká máa lọ o. Lójú òrèlé kò délé, ó doko kò rókò, tó kò ròkò dókò rókò so.
Tá a ṣe lóko ẹrú.
Lórí pé wọ́n mú òmúlòmú fòlòlò fọhùn mú àtàmọ́ má àtàmọ́ wá ìyí jẹ ìyí ọ̀jẹ̀ ta tẹ́tẹ́ káàkiri ilẹ̀. We started very well, I said it earlier wípé ńgbà tá a bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ dáadáa. Ìgbà tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho dàpọ̀, gbogbo ẹ̀ ló ń dùnyàn gbà. Wọ́n kọlu ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho nìjàgbọ́n dé. Kí wọ́n tó kọlu ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho la ti ń kìlọ̀ lábẹ́lẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń pariwo èèyàn nígbà nation lẹ́rọ̀ wọ́ọ́rọ́wọ́, ẹja lu violence díẹ̀, ẹja fàjàngbọ̀n díẹ̀, bẹ́ẹ̀yàn ọ̀bẹ́mi ọ̀bá sọnù, wọn ò ready láti fẹ̀mí tí wọ́n kálẹ̀ o. Alákọ̀rí ara wọn bá gbariwo knockout pòmù lásán, wọ́n ti sáré fò, wọ́n sá lọ sókè òkun. Wọ́n da ọmọ Adéyẹmọ Ìgbòho nìkan sínú wàhálà àti ríboríbo. Àkàndá very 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 sorry lónìí, wọ́n dà á kọ, wọ́n mẹ́sàn orúkọ.
Ẹjẹ́ àṣewọ́pọ̀ ìfẹ́.
Takata pàrálàgbà sí tọ́bí bá ti ń pẹ́ lẹ́nu, ó ti di taláwọ̀tọwọ́ kan àmúdínú àìtódò tọ̀sí kọ̀ǹkọ̀ díjú àkèrè díjú.
Ọ̀tá ìlú.
Mo tó fẹ́ gbóná lónìí. Eégún mo tó dídé, mo fẹ́ pidán máa torí wọn sọ. Bàràkà mi ń ṣe tiẹ̀ lọ́wọ́, máa tẹsẹ̀ wá gọ̀. Ẹ yóò àbá ń wí fún gẹ̀lẹ́dẹ́ pé mo ní kó sún eré tiẹ̀ síje ni. Ìdí ni pé 2 oṣù kì í lé. Ọlọ́run ọba mi ló dá bẹ́ẹ̀, kò pín in dọ́gba.
Ẹ jẹ́ ká múra wa.
Wọ́n tó bá fẹ́ bú mi, mèébú tó fẹ́ bú lórí ètò yìí lónìí o.
Ọmọ ìyá.
Wọ́n má bàa padà báǹsì lé ọ lórí, torí tí wọ́n ọmọ lèmi fẹ́ ṣàlàyé fún wọn, torí pé wọ́n gbọ́ ìwọ́ dìdìrìn lèmi fẹ́ fi òye bíntín tí mo rí díẹ̀ kọ́ ọ lẹ́kọ̀ọ́.
Ìyá dòdò yín. Ẹ jẹ́
Àkàndá àwọn ọba ti sọ̀rọ̀ nípa Yorùbá Nation jílẹ̀jílẹ̀ tí kì í bá ṣe pé mo tó rí àwọn èèyàn kan tí wọ́n tó nígbàgbọ́ nínú àwọn tí wọ́n ń kó wọn ṣìnà, kó wọn wọgbó.
Ilé wa ká
And again, tí mo rí pé àwọn èèyàn kan sì ń forí fún àgbà owó dídá láti òkè òkun, hard earned money náà pẹ̀lú ẹ̀.
Gbádùn.
Nínú òjò, nínú òrùn, nínú òtútù, nínú ọyẹ́, nínú ooru, owó tí ẹ̀ ń gira kójọ kí òkè lẹ́yìn ó lè pọ́n lórí ẹwà greener pasture lọ sí òkè òkun ni. Owó àwọn yẹ kó máa bọ́ sí apolẹ̀, kò yẹ kó máa bọ́ sọ́wọ́ alágbèédá.
Ilé tí yá, ọmọ Yorùbá.
Àwọn kan forúkọ Yorùbá Nation pawó sápò ara wọn. Àwọn kan forúkọ Sunday, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho pawó sínú pọ́ọ̀sì wọn. Àwọn kan lórúkọ Professor Banji Akíntóyè láti pawó sínú àpò wọn.
Èyí tá a ṣe lóko.
Àwọn kan torí security tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nílẹ̀ Yorùbá pawó sápò ara wọn. Àkàndá mọ sọ boldly ní gbangba, ẹni tí ń bá gbowó lọ́wọ́ ẹ̀ lórí Yorùbá Nation, lórí security, lórí olóyè Sunday Igboho, lórí anybody, ẹ jáde, ẹ takò mí lójú gbangba. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi ti kù Àjàó àró Awíkóńkó sọ̀rọ̀.
Lábẹ́ bó ti wù kó.
Magori ilẹ̀ ìṣe rere.
Lábẹ́ bó tilẹ̀ wù kó rí o, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, máa ń lálùyọ ní tèmi o, máa gbórí ilẹ̀ ìṣe rere.
Lábẹ́ bó ti wù kó rí.
Ọlọ́run.
Lábẹ́ bó ti wù kó rí. Máa lálùyọ ní tèmi o, máa gorí ilẹ̀ ìṣe rere.
Kò ní bàjẹ́ fẹ́ni tó sọ pé kí n má ka comment, ó ní kí n má ṣètò tèmi lè mí ka comment tẹ́lẹ̀tẹ́lẹ̀. And let me burst your brain. Jẹ́ kí n sọ kinní kan tó ọmọ fún ọ. Do you know wípé mi Àkàndá ọmọ wípé Àwọn èèyàn tí ọmọ wò mí ọmọ pọ̀ tó báyìí, because lọ́kàn àwọn èèyàn kan, wọ́n ní ẹ Ọlọ́run ti mú ẹ̀wọ̀n kúkú wọ̀ ẹ́ mọ́ nǹkan nǹkan, torí pé àwọn èèyàn fóòtọ́ ni wọ́n sì ń padà bọ̀ ńbẹ̀ compulsorily ni, torí pé mi Àkàndá ò mú kan mọ́kan látijọ́ tí mo ti bẹ̀rẹ̀ títí dòní. Lẹ́yìn ètò tòní, mo máa padà wá ṣètò kan, gudugbẹ̀ ní jẹ́. Mo máa fọ́ gudugbẹ̀ lórí àwọn nǹkan kan tí ẹ̀ mọ̀ lórí ọ̀rọ̀ Jábélé. Wọ́n fọ́ gudugbẹ̀ lórí ọ̀rọ̀ Dr. Aborode. Mo máa burst brain ẹ lẹ́yìn program eléyìí ni. Program eléyìí ti kún síbẹ̀ already, kọ́mọ́ kó àkúwọ́ sílẹ̀ lókù. Inú ń bí mi, ara ń kan mí gan. Gbogbo àwọn tó bú mi lẹ́yìn nígbà yẹn, mo ní wọ́n wọlé bí ẹ̀kan òjò ń jẹ́ gbọ́n pa wọn mọ́. Àwọn tó kù náà ò ní pẹ́ wọlé. Àdàbí tó bá jẹ́ pé mo mú kan mọ́kan, àdàbí tí ń bá parọ́, àdàbí tó bá jẹ́ pé mo lọ straight forward. Ṣùgbọ́n torí pé ẹ̀yin kórìíra òtítọ́, Yorùbá sì ní irọ́ lè sáré fógún ọdún kọ́ máa mí ọlẹ́ jẹ̀lẹ́ńká, lòótọ́ ọba lọ́nà. Òótọ́ wá dé títúdi irọ́, títúdi èké tìpìlẹ̀ tìpìlẹ̀. Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tejò mẹ̀mẹ̀ kan ò ní mẹ́mẹ́ èmi lọ́gbọ́n rájègì dẹ́rù oògùn nù. Nígbà táwọn èèyàn kan sọ̀rọ̀ tí wọ́n sọ̀rọ̀ àìnírònú, ọ̀rọ̀ akédèdèrìn, wọ́n lè pè é Jábélé ló mú baba ńlá baba àwọn.
Mọ́lé Nàìjíríà ò dáa, kò dẹ̀ rọgbọ, bẹ́ẹ̀ làwọn kan ń gbé bẹ̀ ṣe rere. Ohun tó bá.
Wọ́n mọ̀ wípé àgbò mi fẹ̀yìn rìn sí lọ, àgbò tó fẹ̀yìn rìn lọ olọ́mọgbára wà rìn kò sá. Àgùntàn tí ò bá yẹra fún orí rẹ̀ yọ ìyá ni.
Fẹ́nu rẹ̀ lápadà ṣe mọ́
Ẹni tí ń bá gèjẹ lọ́tẹ̀ yìí pátápátá yóò kú torótoró ni o.
lára ọ̀rẹ́ màmá.
Any one of you tó bá jáde tí ń bá gbọ́ pẹ́m, ẹgbọ́ ẹgbọ́ wìrìwìrì.
Ara rẹ̀ ò torí wọ ọkọ̀.
Ní tí ń bí nínú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé mo máa ń sọ pé ẹ̀ lè dá mi mú, tẹ́ ẹ bá lè dá mi mú náà, ẹ padà jáde, òótọ́ ló máa yéèkì.
Láyé.
Èmi ò kì í sọ̀rọ̀ lásán, máa back ẹ̀ with facts and figures.
Ìwọ ìbàdẹ̀bẹ̀ Ọlọ́run ò káyé tí.
Àkàndá, kó tó di pé wọ́n sọ̀rọ̀ nípa Yorùbá Nation, kínní kan ṣẹlẹ̀ ní bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn nípa Tẹ́ni ọmọ ológo, tá a gbóròyìn kan jáde pé à ń wá Tẹ́ni ọmọ ológo.
Dára. Mo fẹ́ yí tọ́kù fọ́ Ọlọ́run ò kọ́lọ́run ò gbà gbogbo ògo.
Nígbà tá a rí post kan lórí péèjì ẹ̀ wípé tá a bá nífẹ̀ẹ́, tí wọ́n bá nífẹ̀ẹ́, àwọn tó bá nífẹ̀ẹ́, káwọn aráalé wọn kí wọ́n try láti pe nọ́mbà ẹ̀. Ẹni yẹn níbi tó wà pé kò sí network. Màá try láti sáré wá message yẹn tí n bá máa rí. Oh my God.
Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, àwọn kan ń kọ́lé mọ́lé. Nàìjíríà ò dá, kò dẹ̀ rọ́gbọ́, bẹ́ẹ̀ làwọn kan ń gbé Ohun tó bá fẹ́ lù rẹ̀ pé lápadà Ọ̀rẹ́ má má para rẹ̀ o, torí wọ́n kọ́ ló láyé.
Gbẹ̀bẹ̀ ṣe rere o. Wọ́n fẹ́ nu sọ ohun tí ò dáa.
Ìwọ ìbàdẹ̀bẹ̀ Ọlọ́run o, káyé tirẹ̀ lè dára. Mo fi ìtọ́kùn fọ́ Ọlọ́run o, kọ́lọ́run ó gba gbogbo ògo.
Nàìjíríà ò dá, ọ̀rẹ́ wa gbọ́, má má pa ara rẹ̀. Nàìjíríà ti bàjẹ́ tipẹ́tipẹ́ ká tó bí ọ sí ilé ayé. Ọ̀run yàbọ̀ kì í ṣorí wọ nìkan, má má ṣe ra ẹ léṣe, torí ègún tó ń ja Nàìjíríà o, ó ti pọ̀ gan rẹpẹtẹ. Tó bá wá ṣe pé mi nìwọ ni, màá yá súnmọ́ Ọlọ́run, torí bọ́lọ́run ò kọ́ ilé nà àwọn tó ń ṣe ìṣe lásán. Ohun tó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà o, Ọlọ́run nìkan lóye. Má ronú ṣe ra rẹ léṣe o, kó má bàa kú ṣáájú ògo. Ìwọ ìbàdẹ̀dá Ọlọ́run o, káyé tìrẹ lè dára. Kó fèyí tó kù fọ́ Ọlọ́run o, kọ́lọ́run ò gba gbogbo ògo.
Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, àwọn kan ń kọ́lé mọ́lé. Nàìjíríà ò dá, kò dẹ̀ rọ́gbọ́, bẹ́ẹ̀ làwọn kan ń gbé bẹ́ ṣe rere.
Wọ́n ń gbé bẹ̀ ṣe rere.
Ohun tó bá fẹ́ lù rẹ̀ pé lápadà ṣe mọ́ lára.
Má fẹnu sọ tí ò dá o.
Ọ̀rẹ́ má má para rẹ̀ o, torí wọ́n kọ́ ló láyé.
Má para rẹ̀.
Ìwọ ìbàdẹ̀bẹ̀ Ọlọ́run o, káyé tirẹ̀ lè dára. Mo fi ìtọ́kùn fọ́ Ọlọ́run o, kọ́lọ́run ó gba gbogbo ògo.
Ayé yìí lé, ọ̀rẹ́ wa gbọ́, má torí ẹ̀ lọ pokùnso. Ìrètí ń bẹ fẹ́ni tó ikú, ọ̀rẹ́ mi jára rẹ̀. Nàìjà ni ò dáa, ṣùgbọ́n lọ́run oṣù àdúrà gangan lẹ́bọ̀. Képe ẹlẹ́dàá rẹ lónìí o, Ọlọ́run ló ń bá mi ṣe. Ìwé tó kà yẹn, ọjọ́ ò ti lọ, ìgbàgbọ́ rẹ mú kéré. Ọ̀rẹ́ tó ò bá ríṣẹ́ lónìí o, ṣáàtì gbẹ̀kẹ̀ lọ́lọ́run, toréwé òní bọ́lá ra igi kọ́lọ́run ọba mọ́mọ́ sí onílé kòrò lóòótọ́ o, ṣùgbọ́n làǹbọ̀.
Onílé kóró, onílé kóró, jàre má bọ̀kàn jẹ́ o, ọ̀la rẹ̀ á dára. Mo máa rí message yẹn.
Wà dára.
Mo fẹ́ kà á torí pé ẹnìkan accuse mi lé lórí, ẹnìkan Fi allegation kàn mí lé lórí.
Fẹnu bára
Woman tí wọ́n pè ní Ọba Ńlá Adé Buhari.
Rẹ̀ jà káyé yìí ò lè dára mọ́. Bí Nàìjíríà ò dá lónìí o, ayé ti wá ṣì.
Èmi ò kí ń láǹfààní láti listen, láti watch àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa agitation tàbí anybody tó ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára. I'm very, very sorry.
Dára ohun tó bá fẹ́nu rẹ̀ pè lápadà ṣẹ̀ mọ́ ọ lára. Ọ̀rẹ́, mọ̀mọ́ para rẹ̀ o, torí wọ́n kọ́ ló láyé. Ìwọ ìbádẹ́bẹ́ Ọlọ́run o, káyé tìrẹ lè dára. Kò fèyí tó kù fọ́ Ọlọ́run o, kọ́lọ́run ò pa gbogbo ògo.
Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, àwọn.
Ìwọ ìbádẹ́bẹ́ Ọlọ́run o, káyé ayé yìí ò lè. Ọ̀rẹ́ wa gbọ́, wọ́n torí ẹ̀ lọ pokùnso. Ìrètí ń bẹ fẹ́ni tó ikú. Ọ̀rẹ́ mi, jára rẹ̀. Nàìjíríà ni ò dáa, ṣùgbọ́n Ọlọ́run ò sùn.
Ẹ má dára yín láàmú láti flag program yìí o.
Kódà gangan lẹ́bọ̀.
Orò má sọ̀kò ní èyí tí mo mú dání máa sọ.
Ilé ẹlẹ́dàá rẹ̀.
So as I was saying, pàápàá torí àkókò, ẹ má bínú.
Ọlọ́run ló ń bá mi ṣe.
Unfortunately, mi ì tètè rí nǹkan tí mò ń wá, mi ì tètè rí ibi tí mo fọkàn sí pé màá ti rí, mi ò rí mbẹ̀.
Ìwé tó kà yẹn, ọjọ́ ò ti lọ ìgbà.
Náà, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Òun ni pé nígbà yẹn, ní ìrọ̀lẹ́ ọjọ́ yẹn, a rí message látòrí péèjì Tẹ́ni Ọmọ Ológo. Ntí message yẹn kà ní wípé tá a bá nífẹ̀ẹ́, bóyá ẹbí tàbí ọ̀rẹ́, ó nídìí ìrànlọ́wọ́ pápápá. So ẹni yẹn sọ fún agbẹ́bí tóun ti message pé kò sí network, kò sí network lórí fóònù ẹ̀, òun tan hotspot tí òun lòún fi ráàyè send message yẹn. Tòótọ́ ni pé ó dàbí ẹni pé wọ́n padà delete message yẹn later, but mo screenshot ẹ̀, mi ò kàn láǹfààní, but tí n bá wá dáadáa, ó yẹ kí n lè rí i. Mo screenshot ẹ̀ nígbà yẹn, níjọ́ yẹn lọ́hùn-ún. So kí wọ́n tó kó tó di pé wọ́n máa delete ẹ̀ kúrò now.
Àgbọ̀ rẹ̀ mú kiri. Ọ̀rẹ́ tó ò bá ríṣẹ́ lónìí o, ṣáàtì gbẹ̀kẹ̀ lọ́lọ́run. Toréwé òní bọ́lá ra igi kọ́lọ́run ọba mọ́mọ́ sí i. Onílé kòrò lóòótọ́ o, ṣùgbọ́n làǹbọ̀ wá dára. Obama fẹnu bá ara rẹ̀ jà páyé yìí ò lè dára mọ́. Bí Nàìjíríà ò dá lónìí o, ayé tiwa sì máa dára. Ohun tó bá fẹ́nu rẹ̀ pè lápadà ṣẹ̀ mọ́ lára. Ọ̀rẹ́, mọ̀mọ́ para rẹ̀ o, torí wọ́n kọ́ ló láyé. Ìwọ ìbádẹ́bẹ́ Ọlọ́run o, káyé tìrẹ lè dára. Kò fèyí tó kù fọ́ Ọlọ́run o, kọ́lọ́run ò pa gbogbo ògo.
Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, àwọn kan ń kọ́ lé wọn lé. Nàìjíríà ò dá, kò dẹ̀ rọ́gbọ́, bẹ́ẹ̀ làwọn kan ń gbé ṣe rere. Ohun tó bá fẹ́ lù rẹ̀ pé lápàdà ṣe mọ́ lára. Ọ̀rẹ́, má má para rẹ̀ o, torí wọ́n kọ́ ló láyé. Ìwọ ìbádẹ́bẹ́ Ọlọ́run o, káyé tìrẹ lè dára. Òfin ìtọ́kùn fọ́ Ọlọ́run o, kọ́lọ́run ò gbà gbogbo.
Now, ohun tí wọ́n kọ bẹ̀ lélẹ́yìí: "Good afternoon, everyone," lórí péèjì Tẹ́ni Ọmọ Ológo Empress. "Good afternoon, everyone on this platform. Please, we need Tenny's family or friend. Please let them contact her on her number. We have been calling the number on her last call list, but not available. She's with us here. She's with us here. Please, she need urgent attention before it's too late, and there is no internet on her phone, but I have to use hotspot through my phone and to check her WhatsApp to message the last number on her call list, but person is not online. That is why I come to check her Facebook, but thank God she has business page to reach people quickly. Please, if you love this lady, she need urgent attention. Thanks. I am Yana." Yana yẹn, Yan lọ́wọ́ ń bẹ̀. Now, gẹ́gẹ́ bí Adé Buhari ṣe béèrè, gẹ́gẹ́ bí Adé Buhari ṣe béèrè wípé àwọn fẹ́ rí message yẹn, Message ọ ni mo kà yẹn, Madam Adé Buhari. Now, nígbà tí ẹnìkan ló send fídíò woman yẹn sí mi lénìí, tí n bá sọ pé mi ò gbọ́ Ọba ńlá Adé Buhari, pé mi ò gbórúkọ yẹn rí, òpùrọ́ ni mí. A jẹ́ pé mo ti fiyọ̀ sí, mo gbọ́n pa woman yẹn rí dáadáa, ṣùgbọ́n èmi ò kí ń láǹfààní láti wo nǹkan tí anybody ń ṣe. Ìgbà míì ni ó di à ń wo show mi lọ́jẹ́ kí wọ́n sọ̀rọ̀ lórí nǹkan tí wọ́n sọ̀rọ̀ lé lórí. A kì í ṣe mọ̀, kò sí ẹni tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tí ẹlòmíì ọ̀gbọ́n tó. Ihun tó ní lọ́kàn lónìí pọ̀ fẹ́ ṣe, majority èèyàn lónìí lọ́kàn láti ṣe, ṣùgbọ́n torí pé wọ́n lọ láǹfààní àti ṣe òun ni. So woman yẹn wá sọ àwọn ọ̀rọ̀ kan, ó wá mention orúkọ mi, ó kọ́kọ́ ń pa lówe pé àwọn èèyàn kan bọ́ síta torí Tẹ́ni Ọmọ Ológo, wọ́n fẹ́ béèrè owó ni o, wọ́n fẹ́ sọ pé ká ẹ máa dáwó ni o, ẹ má dáwó fún wọn o. Mo wá rí i pé tí n bá jẹ́rìn kínní tó kọ́kọ́ sọ̀rọ̀ nípa Tẹ́ni Ọmọ Ológo, màá jẹ́rìn kejì. Ẹ̀yin náà gbọ́ n tí mo kà jáde nínú post yẹn. Anybody tó bá súnmọ́ yàn, anybody tó bá mọ̀ yàn, anybody tó bá fẹ́ràn yàn, Yorùbá ní tá a bá ń jà bíi ti kákúkọ́. Èmi Tẹ́ni Ọmọ Ológo ọ̀hún, mi rò pa sọ̀rọ̀ lọ́dún yìí àǹtàsíra wa mọ́. Ẹ máa ń lọ lẹ́mọ́ àfi ń lọ láfè, ẹnìkan kan ò gbóra wọn. Ìgbà tá a jọ ń sọ̀rọ̀ ní dúkùú wà ní gbọ́nmi sí omi ò tó wà, ìwọ gbómi mi gbọ́, ìwọ tẹ̀mí mọ́lẹ̀, mi tẹ̀ ọ́ mọ́lẹ̀, mọ́dẹ̀ tí yàgò fésù. So nígbà tọ́rọ̀ wá di wípé wọ́n ń wa àà ojú ní rójú sàánú kẹ bá a mọ́ra máa ti mọ́ra rí. Àwa ní sọ pé torí pé èdè àìyedè ń bẹ káwá rúkú rọmọlàkejì ẹni mo ń láti jáde. Ẹni tó bá mọ wí àràbà òtẹ̀, àwọn nọ́mbà tó wà lọ́wọ́ mi, mo pè é, àwọn èèyàn tó súnmọ́, mo contact wọn. Unfortunately, àwọn èèyàn tó súnmọ́ tàbí tó súnmọ́ tó bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò, man kan wà, Peter lórúkọ ẹ̀. Tí ẹni yẹn bá pè mí padà, ìkan tí mo mọ̀ tọ́jọ́ rẹ̀ tí wọ́n ti jọ mọ́ra wọn láti lé, òun náà ló ń try number ẹ̀ pé kò lọ. Unfortunately, èmi ti block àwọn kan, mi láǹfààní sí lórí social media, àti Facebook o, àti Telegram o, àti WhatsApp o, àti block ara wa. But mo ń láti tara pẹ̀lú nǹkan tí mo rí yẹn. So ohun tí mo dẹ̀ sọ lórí program yẹn, ẹni tí ó bá gbọ́ kó lọ gbọ́, What Happened to Tenny Ọmọ Ológo. Ó sì wà lórí YouTube, ó wà lórí Facebook mi, mi ò delete ẹ̀ kúrò. Kò síbi tí mo ti mention pé wọ́n máa dáwó fún, because mi mọ where about ẹ̀, but èmi náà wà nínú ìkáyàsókè ìpáyà. So man tó ń jẹ́ Peter yẹn ń lọ kọ́kọ́ sáré wá attack mi lẹ́yìn program pé àmì ìbádẹ́sì ní sùúrù náà nà ó. Àwọn náà rí post yẹn, but àwọn ṣe ń try láti get to Tẹ́ni Ọmọ Ológo. Ara àwọn fans ẹ̀ ni, àwọn tí wọ́n jọ ń sọ̀rọ̀ dáadáa ni. Mo ń láti fẹ́ nìyẹn lésì pé ṣé ẹ normal ń pé tí ẹ bá ń gbègbèsẹ̀, ṣé ẹ sọ fún mi bá ń gbègbèsẹ̀, ṣé mi dá yín mọ̀ ni? Tí báyìí bá ẹsẹ̀ bá mi sọ̀rọ̀ nísìnyí, kálukú máa kópa tiẹ̀ lórí ìyà tí kálukú bá kọ síra wọn ni. So kọ́mọ́gbé yẹn wá sọ́dọ̀ mi. Ó dẹ̀ ní táwọn bá ti rí, àwọn máa gẹ́ bá a sí mi. Èmi náà wò pé ó dàbí ẹni pé hanky panky kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, gẹ́gẹ́ bí woman ọba ńlá Adé Buhari yẹn ṣe sọ wípé nìkan jáde ń pa ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tí ò lórí tí ò nídìí. Ibi tó fẹ́ resort ẹ̀ sí ni pé kí wọ́n máa dáwó. I was not involved. So àwẹ̀mọ́ ni mo wá wẹ̀, and k'anybody má dárúkọ mi sí nǹkan tí ó bá ṣe. Ẹni Adé Buhari ọba ńlá wa sọ wípé Awíkonko mọ́ bá wọn dá sí o, sọmọ pé Nàìjíríà lájọ wà, gẹ̀gẹ́ sẹ́gbẹ́ gògóńgò ndò lájọ kún tá a dọ́rùn, ndò la bẹ̀rẹ̀ geography tá a bẹ̀rẹ̀ sí ya map. Kí lọ́ ní ewúrẹ́ wá ń sọ alápàtà, kí lọ́ kan lè mọ́mú bí ẹ̀kọ́ sẹ́ ifá, kí ni referend wá dé òsà Ṣàngó ọkọ̀ ya Gbọ́n anybody k'anybody mọ̀ gbọ́n mi jẹ́jẹ́. Mo dúró, mo dánfó gidigbe ni. Mo wà lára ẹni tó láyé dùn lórí social media. Kẹ́ ẹ máa bọ̀, gbogbo yín délẹ̀, mo rí lẹ́bẹ̀rẹ̀ sí ní kọjú ìjà sákàndá ọ̀rọ̀ Awíkonko. Where were you ńgbà tèmi ti ń exist? Ẹni tó jẹ́ ìyá yín òun náà ní Esabod. He started all this before any one of us. Èmi ò kì í bá yẹn parọ́, mi ò dẹ̀ kì í mú mi kì í mú àtàmọ́mátàmọ́ tàbí tí ò ṣe tèmi mọ́ tèmi. Esabod bẹ̀rẹ̀ síwájú any one of us. Èmi ò ń ṣe program orí Facebook tẹ́lẹ̀tẹ́lẹ̀, WhatsApp lèmi bèsì lé lórí. Kí n release ewì mi lórí WhatsApp káwọn èèyàn bá mi share ẹ̀. Mi ò wá sórí Facebook rárá rárá, mẹ́ẹ̀dẹ́ lọ sórí YouTube, WhatsApp nìkan ni. Àwọn èèyàn wọ́n ń gbẹ́sẹ̀ mi sórí YouTube ni wọ́n fi ń gbowó. Àwọn èèyàn dẹ̀ máa send ẹ̀ sí mi gbà máa wọ ẹni o, ó yẹ kó o sú ẹ, ó yẹ kó o pè lẹ́jọ́, máa gbé wọ́n làbọ̀rọ̀ pè lẹ́jọ́. Àwọn tí wọ́n gbẹ́sẹ̀ mi sórí YouTube wọn, sórí Facebook wọn, wọ́n ń promote mi one way or the other. Ọ̀nà ìjẹ́ tí wọ́n nu ẹ má jẹ́ mi ó di life tèmi ò bá tọ̀dọ̀ yín lọ. Wọ́n á screenshot, wọ́n á send ẹ̀, wọ́n á ṣe lé, wọ́n á send ẹ̀, tó wọlé o, tó wọlé o, tó wọlé o, gbogbo yín ọkàn mi. So mo adapt sórí Facebook ni, being a broadcaster, being a radio and television presenter láti ilẹ̀. Ewì l'anybody fi mọ̀ mí, ìwọ̀nba làwọn tó mọ̀ mí lórí program orí Facebook báyìí. Mo adapt ni, mo tún lè padà séwì mi any fucking time. Ntí wọ́n sọ kọ́ ni ò sí àyè ni ò sí mọ́. Èmi nìkan mo fẹ́ sọ̀rọ̀, èmi nìkan mo ń kàwé lọ́wọ́, èmi nìkan mo tún ní broadcasting tutorial tí mo fẹ́ káwọn ọmọ ń bẹ̀. Mi ò dẹ̀ kí ń dédé gbéwì jáde tí ó bá jẹ́jẹ̀lẹ̀. Now, kí n má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ torí mi ò fẹ́ pẹ́. Wọ́n wá ní wọ́n fẹ́ máa fi Tẹ́ni ọmọ ológo gbowó ni, pé kò sí nǹkan kan tó ṣe. Woman yẹn sọ confidently pé kò sí nǹkan tó ṣe Tẹ́ni ọmọ ológo. Òun àtẹni tí wọ́n jọ sọ̀rọ̀ yẹn, pé ẹni tó ń sọ̀rọ̀ lórí social media yẹn, pé ọmọ ń pa bí Tẹ́ni ológo ṣe forí mọ̀ náà. Èmi nìkan ni mo jẹ́ novice láàrin wọn, èmi nìkan ni innocent tí ọmọ nǹkan kan tó jẹ́ pé tara nìkan ló gbé mi jáde. Wọ́n á fẹ́ mọ òjò rọ̀, fẹ́ mọ kẹ́yẹlé pọ̀ mẹ́díẹ, òkú ọ̀dẹ̀ papọ̀ mọ́yàwó, òkú òde tẹ́ ìyàwó gba ṣọ́ọ̀ṣì lọ. So kí wá ló mú mi? Mi ò support Adé Buhari o, èyí gèsì Tẹ́ni ọmọ ológo, but I felt embarrassed, very very disappointed lọ́jọ́ tó kọ́kọ́ máa jáde sórí social media. Before then, Mr Peter àtàwọn tó kù wọ́n ti gbọ́ mọ́kò Tẹ́ni ọmọ ológo, tí ìbá ṣe pé wọ́n jọ mọ̀ nípa bó ṣe forí mọ̀ tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí ó mà ẹ́ ṣe sọ. Wọ́n ti gbọ́ mọ́kò ẹ̀, wọ́n ti rí. The man could not come back to me. Kò padà sọ fún mi páwọn ti rí mọ́ until tí ẹnìkan tó send program ẹ̀ sí mi pé wọ́n ti rí Tẹ́ni ọmọ ológo. Ẹni yẹn tiẹ̀ kí mi pé adúpẹ́ o, wọ́n lẹ̀ ti rí Tẹ́ni ọmọ ológo. Mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ pé àti ìrí o, mo kọ́kọ́ wá ní kí n lọ wo YouTube ẹ̀, mo á rí message ẹ̀. Ńbo ni mo ti wà disappointed? Kí ló mú tó fi wà offline? Kí ló mú tí wọ́n fi ní nǹkan ṣe? Òun rí bí wọ́n ṣe pa ẹnìkan, òjòrà wa mú òun ń lòun fi ní shock. So oní shock ni wọ́n ṣe post pé o need help, pé o need urgent attention, àbí? Well, mo ti pick tí mo fẹ́ pick. To the best of my knowledge, mo ti jẹ́sẹ́ tọ́lọ̀ rán mi. Wọ́n ní mo jáde nítorí ọ̀hún, wọ́n lẹ́yìn kan fẹ́ bú mi nítorí ẹ̀, wọ́n ní kinní kankankan, gbogbo ẹ̀ ni mo gbọ́. I didn't see anything. Mo rí gẹ́gẹ́ bí bygone, but òní ni mo wo program ẹni yẹn, ó ń kó mi papọ̀ máwọn tí wọ́n ń fi Yorùbá Nation gbowó, forúkọ Sunday Igboho gbowó. I was like, ẹnì nǹkan ni mọ́mú tọ̀dọ̀ mi mọ́ o.
Mi ò sí láàrin wọn, mo dáńfó gedegbe ni. Mo tó repeat, ẹni tí mo bá forúkọ Sunday Igboho gbowó lọ́wọ́ ẹ̀, tàbí Professor Banji Akíntóyè, tàbí lórí ọ̀rọ̀ Yorùbá Nation, kóńtọ̀ wọ́n jáde tàbí kó test ẹ̀ síbí pé mo gba pé mi Àkàndọ̀rọ̀ Awíkonko gba ₦1 lọ́wọ́ òun. So láyé ìgbà yẹn, mo ti rẹ́ni tó ló ń fẹ́ send owó sí Kóìkì. Wọ́n send ẹ̀ sí mi, mo dẹ̀ béèrè lọ Kóìkì, send account number ẹ̀. Mo dẹ̀ screenshot number ẹni yẹn pé ẹni wọ́n ní kán fún ọ ní báyìí. That is my life. Now, ẹgbẹ́ kò lórí ọ̀rọ̀ ti Tẹ́ni ọmọ ológo, ọba ńlá adé Buhari. Mo ti wẹ̀ mọ́ yán kankan o, èmi ò sínú wọn. Bí wọ́n bá fẹ́ gbowó, wọn lè mọ̀ tí wọ́n fẹ́ gbowó lé lórí. Ntí Tẹ́ni ọmọ ológo jẹ lóyò ntó ṣe ní gbà wọn. Náà wà nínú àwọn tó kọ́kọ́ wá attack mẹ́rẹ́ bí a mo fẹ́ ṣe record fún Yorùbá Nation gbà yẹn, mo ní káwọn èèyàn ẹ̀bùn mi. Wà nínú àwọn tó sọ pé káwọn èèyàn má dáwó fún mi. Ìtanú, ìlara, ntẹ́mi Àkàndá dẹ̀ ṣe kò sí nínú yín tó lè ṣe torọ́ náà wò fún ẹgbẹ́ àwọ̀ Yorùbá Nation nítorí popularity. Ntẹ́ èèyàn bá dẹ̀ ẹni tó bá ní kí wọ́n kánjú mọ́ wọ́n kánjú gbàgbé irú ẹni bẹ́ẹ̀ ni. Ò rí tèmi wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì ó pè mí ju kìtìkìtì wẹ́lu tí ń lọ because ẹ wọlé bí ẹ̀kan ó dùn mọ́ ẹ sọ. Now, lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ìyá wíìlà mọ̀dé yìí ọ̀rọ̀ bùṣe ṣé ẹ rí bí ọ̀rẹ́ wa ṣe gbé rọ́kalẹ̀ o. Nígbẹ̀yìn gbẹ̀yìn irọ́ wá bójó lọ́wọ́ ènìyàn tó lọ sóko tó lọ kọ ebè, ìgbà tó dénú oko ó kọ 100 ebè, ìgbà tó délé tán ó wá sọ fárá ilé, ó ní igba ebè lòun kọ nínú oko. Irú ọ̀nìyàn bẹ́ẹ̀ yà kì í bá jiyàn o, bó bá jọgọ́rùn òtítọ́ tán ara mi o, òun fúnra rẹ̀ látó jọgọ́rùn irọ́. Yorùbá Nation agitation, very very comic, very very comedy and fake. Gẹ́gẹ́ mo ẹ sọ, mo ti sọ lọ́jọ́ díẹ̀, lọ́sẹ̀ díẹ̀, lóṣù díẹ̀ sẹ́yìn pé Yorùbá Nation is dead. Wọn ò tí ì sin ni. Now, àwọn èèyàn ṣe rally ní London lamẹ́ríkà wẹ́ ó dáa láti popularize Yorùbá Nation. Àwọn èèyàn múra láti ṣèmí, wọ́n ti tẹ flag kalẹ̀, wọ́n ti tẹ jersey kalẹ̀, T-shirt colour Yorùbá Nation, flag Yorùbá Nation, very fine. Ṣùgbọ́n kí ni result àwọn rallies yìí? Èmi kì í bá Yorùbá ní ó wà very very important.
Ìbùkún ni fún ọkùnrin tí kò rìn ní ìmọ̀ búburú, tí kò dúró lọ́nà ẹlẹ́ṣẹ̀, tí kò sì
Níbo?
Jòkó pẹ̀lú àwọn ẹlẹ́gbẹ́. Táwọn ènìyàn bá ń fẹnu sọ pé Nàìjíríà ò lè dára mọ́, má bá wọn jòkó papọ̀ nítorí pé kò sóhun tó kàn ó. Aláìníṣẹ́ nírú wọn, wọn kì í ṣaláìka newspaper o. Wọn
Ẹ lè rí nǹkan kan ṣe sẹ́mi Àkàndọ̀rọ̀ Awíkonko.
Bíbí rè ní tiwọn.
Orò mẹ́sàn-án lélẹ́yìí tí mo mú lọ́wọ́ yìí wọ́n sọ.
Ẹjọ́ àtòrun ló ń ba ìwọ̀n jẹ́. Ìwọ tó kàwé lọ́pọlọ tó tún níṣẹ́ ọwọ́ ní tiẹ̀, kí ló dé tó ń fara wé wọn ò? Ọ̀rẹ́, má jẹ́ kán bá ayé ẹ̀ jẹ́. Ohun tó bá fẹ́ nú rẹ̀ pè lápadà ṣẹ mọ́ lára. Ọ̀rẹ́, má má para rẹ̀ o, torí wọ́n kọ́ lù láyé. Ìwọ ìbàdẹ̀bí Ọlọ́run wò káyé tìrẹ lè dára. Kò fèyí tó kù fọ́ Ọlọ́run wò, kọ́lọ́run ó gba gbogbo ògo.
Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, àwọn kan kọ́ lé mọ́lẹ̀.
Báwọn sọ bẹ́ẹ̀.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń.
Bless you, sir. Wọ́n ní kí n mú omi. God bless you. Ẹni rí dààmú láyé yín.
Ṣàwa Yorùbá gan ta fi máa ń hùwà bí ẹni ògbọ́n, ìtìjú ńlá.
Ìtọ́ yẹn kàn fẹ́ sápá mi lórí náà ni.
Eléyìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa.
Now, pápápá, kí n make point tí mo fẹ́ make, kí n má dá èèyàn mi lágara, kí n dẹ̀ má dá yín dó sórí social media. Kí ló gbé mi wá? Kí ló mú mi fẹ́ sọ̀rọ̀ nípa Yorùbá Nation? Kí ló mú mi fẹ́ fà àwọn agitator ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀? Ò ní pé wọ́n létò, wọn ò lágbèkalẹ̀. Gbogbo ẹni tó lè ràn wọ́n lọ́wọ́ achieve ẹ̀ pátápátá ò ní wọ́n ti gé jẹ. A ti sọ̀rọ̀ sáwọn ọba, a ti fẹnu bà tàwọn olóṣèlú jẹ́. A ní lọ́kàn pa máa gbà á lọ́nà àlùmọ̀kọ́rọ́ yín. Ìtọ́ máa ń bìyànjú ni pé tí wọ́n bá máa jáde pẹ̀lú title aṣèrè like àṣírí ti tú o, ẹ máa rò pé nǹkan kan ti ṣẹlẹ̀. Nígbà tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní ohun tán máa sọ, nothing like ọpẹ́ o, Queen Elizabeth ti fọwọ́ sí Yorùbá Nation o. Ọkàn yóò ti balẹ̀ pé àti débì kan o. N tó mú kí Queen Elizabeth ó recognize Yorùbá Nation, ayé wa ti dà, àti bọ́sì pele mínú. Meanwhile, irọ́ àtẹ̀tàn ní gbogbo ẹ̀. Ìyá kan jáde, ó lóun dúpẹ́ Onítìrí àbó Onítìrí lẹ́ ń pè é, ó lóun lálàá, òun ríran, Ọlọ́run sọ fún un nípa Yorùbá Nation. Irú nonsense wo nìyẹn? Irú àlá wo nu? Irú ẹ̀tàn wo nìyẹn? Àwọn èèyàn dẹ̀ fọ́ mugun torí pọ́ jẹ́yàwó MKO Abiola. Where was she ńgbà tábíọ́lá ń bẹ láàyè láyé tá ń dá wọn mọ̀? Dídámọ̀ kọ́ lọ́kàn mi bí ò kì í ṣe irú àtẹ̀tàn tó mú wọ Yorùbá Nation tó yẹ hijack ẹ̀ máwọn tí wọ́n jẹ́ pioneer lọ́wọ́, táwọn dèdèrìn akédèdèrìn ọmọ ìjẹbẹ̀rí tí wàá bí àyà ojú ọ̀rọ̀ lárí tí sọmọ ẹ̀ lọ́lá níyọnu. Wọ́n wá ń pè màmá àwọn o, Dúpẹ́ Onítìrí ọ̀sọ̀ báyìí. Màmá àwọn ti ní, màmá àwọn ti ní. Dúpẹ́ Onítìrí ti dẹni tí ó gba Yorùbá Nation fún wọn. So abroad lẹ ti ń gba Yorùbá Nation, kò wúlò fáwọn táwa ní Nàìjíríà because election máa wáyé 2023. Wàá tún wà disgusted nígbà tí Professor Banji Akíntóyè sọ wípé Yorùbá ò ní sínú Nàìjíríà mọ́ before 2023 election. How manage? Bó lẹ ṣe fẹ́ ṣe? Such statement from a professor and emeritus, ẹ máa wò pé ń bo láyé ìgbọ́n lọ báyìí. Historian, bàbá àgbàlagbà tó yẹ kó guide wa, tó yẹ kó lead wa, tó yẹ kó direct wa, àwọn náà wá jókòó sí Kútọ́nù, wọ́n wá ń jẹun ọmọ. Ẹ máa dá wá láríwá, ẹ máa dá wá ń gúúsù, ẹ máa dá wá ńlá oòrùn, ẹ máa dá wá níwọ̀ oòrùn. Bàbá fẹ́ jẹun, bàbá kẹ̀tẹ̀fẹ̀ sí kọ̀bìrì Kútọ́nù, wọ́n ń ṣe press conference ń bẹ̀. Kò ní sí election lẹ́kìtì, kò ní sí election lọ́sùn. À ń pè ìjọba ẹlẹ́jọ́, kò yẹ kó sí election Nàìjíríà fún kínni? Àìrọ́rọ̀ sọ ni. Àwọn kan pè mí, ẹ ó yẹ ká ṣe meeting pẹ̀lú Professor Banji Akíntóyè. Mo ní mi ò nígbàgbọ́ nínú leadership wọn. I said it. Mi ò nígbàgbọ́ nínú leadership Professor Banji Akíntóyè. Why? Torí pé kò allow kẹgbẹ́ mi ò darapọ̀ mọ́ wọn. Kò ready láti kó ìlànà ọmọ Oòduà àpapọ̀ mọ́ ẹgbẹ́ tó kù. Bàbá náà jọ dá Yorùbá World Congress kalẹ̀, wọ́n fọ́, wọ́n dá ìlànà ọmọ Oòduà kalẹ̀, wọ́n káwọn èèyàn lọ́bẹ̀. Ṣé Kòtónú náà ti fẹ́ gba Yorùbá Nation fún wa? And when talking about Professor Banji Akintoye, bàbá yìí ti lò more than 27 or 28 years ní United States of America. Kí ló gbé wọn kó ń bẹ̀? Why tí bàbá ò ní páálí United States of America lọ́wọ́ tí wọ́n ń struggle láti gba visa láti padà síbẹ̀? Ẹ yá bèrè lọ́wọ́ ara wa, because ẹni tó bá lò 27, 28 years níbì kan, ó yẹ kó jẹ́ citizen ńbẹ̀.
Kí n dádì mú kò ń bẹ̀, because mo rántí ìgbà kan tán sọ pé gbogbo nǹkan ní àwọn làwọn ti lò lórí Yorùbá Nation. Kí lẹ́ lò sà? Ilé lẹ́tà nítorí Yorùbá Nation ni. Kò sí sacrifice tẹ́ make tó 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 lóye Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ dẹ̀ wà nínú àwọn tó kó bá Ìgbòho débi tí Ìgbòho wà lónìí pẹ̀lú area boy yìí, spokesman Kóìkí. Bí bá ń gbọ́ mi, bó bá tó bẹ́ẹ̀ tán bá bí dáa kó fún mi lésì. Ọmọ tá lù tí ó dẹjọ́ kákúkú náà lálùpa. Violent, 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 violent ló fi fàjọgọ̀dì lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho lórí. Ajáde kí Ìgbòho fi bọ̀bọ́ ilẹ̀, kí Ìgbòho lè lọ. Ìgbòho náà nírọ́ ẹ̀fí ilẹ̀ ẹ̀ mọ́ dá sí i. Ó wá lé Ìgbòho ńlé, òun kẹ̀tẹ̀fẹ̀ sí United Kingdom, ọ̀njàyé alábátá káàkiri, ó tún tàwọn èèyàn ń bẹ̀. Wọ́n ṣe bí ẹni pọ́n ti ní jòkà láti gba Yorùbá Nation rally. Ẹ̀ ń dárayá ni. Yes, ẹ̀ ń dárayá ni. Àwọn tó lọ fẹ́ kàn rìnrìn afárá lókun lọ sílé Ifẹ̀ ni, láàfin Ọ̀ọ̀ni. Wọ́n lọ mọ bẹ̀, wọ́n lọ fún tourism, wọ́n lọ wo bí Ilé Ifẹ̀ ṣe rí, wọ́n lọ wo bí palace Ọ̀ọ̀ni ṣe fine sí. Ọ̀tán, kò sí kókó kan tán mú bọ̀, kò sí kókó kan tán bá lọ. Ibà sì gba Yorùbá Nation náà nu. Àwọn yẹn ló máa kéde evangelism Yorùbá Nation káàkiri Nàìjíríà. Ẹ̀rí máa ṣe rí wórówóró ni. Kí ló fà á? Torí pé ẹ ti deviate kúrò nílànà bíi tá a là kalẹ̀ tẹ́lẹ̀, kúrò nílànà táwa nígbàgbọ́ nù ẹ̀. Ìlànà wo la nígbàgbọ́ nù ẹ̀? Diplomacy, legal way, peaceful way. Àwa tá à ń rin peaceful and legal way, àwọn èèyàn wá fẹ́ gbọ́rọ̀ lẹ́nu wa, torí bẹ́yìí tẹ́ ń pariwo tẹ́lẹ̀ lè sógún dogójì, ẹ lè sòkè dílẹ̀ lójú ẹsẹ̀ ni wọ́n believe pé ẹ̀ ń sòótọ́ ọ̀rọ̀. Professor àbí Pastor Felix Bankole yín ń kọ́? Èmi Àkàndá sọ pé yóò fẹ́ lọ bí kúkú, yóò parẹ́ bí òṣùmàrè, yóò wọlẹ̀ bí ẹ̀kan òjò. Ọwọlẹ̀ àbí ọ̀wọlẹ̀ ńjọ́ lẹ ti gbóhùn lẹ́nu ẹ̀ mọ́? Ó ti dọ́ máa sùn ta ẹ̀mí tí kì í sunlé àná bí ti ń sá kiri mínísá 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 bí gbogbo àwọn tó lù jí ń jìbìtì wọ́n ti ń wá káàkiri. Nígbà tó dẹ̀ jáde ń jò ní, ó máa bá ń bomb military base kan, ó máa bá ń san kíní kan sáwọn ọlọ́pàá, ó máa bá káwọn ọmọ ogun kan jáde lọ́kà àwọn dìndìnrín kan náà sínú igbó. Wọ́n kó uniform lé wọn lọ́wọ́ ní gbowó ẹ̀pà, gbowó òrèké lọ́wọ́ àwọn ẹni ẹlẹ́ni tó jẹ́ pé anxiety tiwọn kí Yorùbá ó gbòmìnira ló mú wọn. Kì í ṣe pé wọ́n gọ̀ tó bẹ́ẹ̀ tán fi ń kówó kalẹ̀. Ntọ́wá yẹ kó jẹ́ ìrònú tiwọn náà ni wípé láti jọta àti ń da láàrí ìdàbò lẹ́bàdé, ṣùgbọ́n àwọn tí ń tàyàn ẹ mọ̀ pé àwọn tó ti ṣe yahoo rí, tó ti ṣe gbájú ẹ̀ rí, wọ́n ní different jokers lọ́wọ́ tẹ́ẹ̀fì ní lè já wọn. Lára àwọn agitators àbá àwọn alligators yìí tí wọ́n sọ̀rọ̀ sí mi bómi ń dò ní nìkan tí wọ́n pè ní Bàbá Èkìtì wà, ọmọ Lúkà náà ń bẹ láàrin wọn. Àtọmọ Lúkà àti Bàbá Èkìtì àjọ máa sọ̀rọ̀ tẹ́lẹ̀. Philosophy gbogbo wọn ò bá tọ̀dọ̀ mi mọ́, because àyàbá ni iṣẹ́ presentation lọ́dọ̀ wọn. Yorùbá Nation ló sọ mí di presenter lọ́pọ̀ jù láàrin wọn. Ìgbà tó ọ̀bá ti wá rí nǹkan kan sọ nípa Yorùbá Nation mọ́, ẹ̀ ní gbọ́ wọn mọ́. Lèmi ṣe jáde ń dóò ní pé mi ò ń agitator o, broadcaster ni mí, presenter ni mí. I can talk or discuss about anything, be it politics o, be it on politicians o, be it on education o, be it on terrorism o, anything cultural àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, Kóìkí fẹ́ gain popularity, Dẹ̀ ti gain ẹ̀. Extortion, wọ́n fẹ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn, wọ́n dẹ̀ ti gbà á. Ẹni tí ó fi lówó nu wọ́n ti fi lówó, àwòdì jẹun èpè sanra. Ṣùgbọ́n tó ń bí mi nú bẹ̀ ni pé kí ni direction, ń bò là ń lọ gan-an? Ẹni tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń sọ wípé ẹ má fọkàn sí pé ariwo orí ẹ̀rọ ayélujára ti jẹ́ ká popular ní Nàìjíríà lórí ọ̀rọ̀ Yorùbá Nation o, pé 3% làwọn tí sọ̀rọ̀ Yorùbá Nation. Mo ti máa ń sọ láti bí ọdún 2 sẹ́yìn sáà máa 1% nínú ìsìn. Ẹ tí ó command crowd bí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, èmi ò tún rí mọ́ nílẹ̀ Yorùbá. So aṣọ nǹkan nù pẹ̀lú àwọn mistake kéékèèké tó ṣe avoid, avoidable mistakes. Ẹnu jíjà by Professor Koiki, Ọláyọmí Koiki mọ́ bá dé níta máa fi kojú wọn lélẹ́yìí. A ní ìdọ́wọ́ líle, kò sí gbà lẹ́rọ̀, kò sí ìlú tí wọ́n ti ń gba orílẹ̀-èdè tí ò kì í sẹ́ńtọ́ bá lọ. Ta ló ready láti fi rẹ̀ ẹlẹ́kọ̀ọ́ ń bá lọ? Ó fẹ́ popularity, ó ti gain popularity ẹ̀, and if care is not taken, mo gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n sọ ní United Kingdom ń pé àwọn máa ní ìdí òun líle, àwọn máa ní ìdí nǹkan ìjà láti gba Yorùbá Nation. Tán bá gbé, possibility ń bẹ kán tiẹ̀ ojú.
Tàbí máa ń hùwà bí ẹni ògbọ́n, ìtìjú ńlá lélẹ́yìí o.
So as I was saying, nígbà tí wọ́n gbé petition dé, oríṣiríṣi petition láti sign sẹ́yìn. Àwọn àgbẹ̀ kan dé, wọ́n la need 5 million. Gbogbo wa la sign ẹ̀, including myself. Mo advertise ẹ̀, mo bá wọn upload ẹ̀ sórí page mi. 5 million petition wá pé wọ́n bá ní àníìdì nǹkan míì mọ́, petition yìí nìkan ti gbé akó ní Nàìjíríà. Ajáde ńgbà náà gbé erémọdé ní iná ẹ̀, stop ẹ̀ náà, irú nonsense wo leléyìí? Ta ló bá ń ro ìgbà wo lẹ́pìlẹ̀, ìgbà wo lẹ́ ń rò, ẹ̀yin mélòó lẹ́jọ́ wà ń bẹ̀ tẹ́fí máa ní lọ́kàn wípé petition tẹ́ ẹ ṣe lórí ẹ̀rọ ayélujára ti gbé ikú ní Nàìjíríà? Nígbà tá a dẹ̀ sọ fún yín pé kò ságbára kan, kò sóògùn kan, kò sọ́gbọ́n kan, kò símọ̀ kan tó lè gbé akó ní Nàìjíríà yàtọ̀ sí ìdá ogun tàbí referendum. So ẹ má jẹ́ rìn jìnnà púpọ̀ nínú ẹ̀, because majority àwọn nǹkan tá a ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni. Comedy ibẹ̀ òun ni pé tẹ́lẹ̀ ìbá máa jáde á ní September làwọn máa kéde Yorùbá Nation, àwọn ò ní pẹ́ declare Yorùbá Nation. Ẹ má jẹ́ kẹ́ni kankan tàn yín jẹ́ o, àní pẹ́ declare Yorùbá Nation o. Ọlọ́run gbọ́, between now and October a máa declare Yorùbá Nation. Ah, how manage? Wọ́n máa wò pé ìgbésẹ̀ wo náà ti gbé lẹ́yìn. Ṣé president America ti sọ fún ọ pé kán fọkàn balẹ̀ ni, ntí ọba gbà làwọn ò fún àwọn lè bá wa fèsì ọ̀gá Buhari àti àwọn ìjọba Nàìjíríà? Now, environment téèyàn bá ti fẹ́ ṣe protest, ṣe anything, ṣe struggle, ẹ kọ́kọ́ máa study environment yẹn ná. Àwọn wo ni wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Àwọn wo ló ń lead wa? Sáwọn tí ń gbọ́ràn ni àbáwọn tí ò gbọ́ràn? Àwọn tó ń lead Nàìjíríà ò gbọ́ràn. One way traffic ni wọ́n. Ibi tí wọ́n lọ nìkan ni wọ́n gbájúmọ́. Ọ̀nà àti mú alẹ́rú síwájú sí i nìkan ni wọ́n gbájúmọ́. Ọ̀nà àti yàn wá jẹ nìkan wọ́n gbájúmọ́. Ọ̀nà àti máa lò wá nílò ẹ̀bùn nílò ẹrú lọ nìkan wọ́n gbájúmọ́. Ọ̀nà àti máa fìyà jẹ wá wọ́n gbájúmọ́. Ọ̀nà àti máa fi pa wá wọ́n gbájúmọ́. Ọ̀nà àti wọ́n máa pọ́n wa lójú ní gbogbo ìgbà ni wọ́n gbájúmọ́. Bó láti wá gbára wa lọ́wọ́ wọn? Ǹjẹ́ à ní ìdí ọwọ́ líle? À ní ìdí ẹ̀sà bára ilé ẹni bá lẹ́sẹ̀ àálẹ́nu ni.
Bára ayé ẹni bá lẹ́nu àálẹ́sẹ̀ ńbo la ti fẹsẹ̀ kọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àtòkèrè lólójú jíjìn wa ti mẹ́kún sun. A bẹ̀rẹ̀ dáadáa. Majority àwọn agitators náà, agitators yìí ńlọ́bẹ̀rẹ̀ failure hope tá a ní lórí Yorùbá Nation tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo ọba aládé wọn ti bú tán bí wọn bá ti support wa. Gbogbo èèyàn tó lókìkí, tó lóko, tí wọ́n respect nílẹ̀ Yorùbá, wọ́n ti bú tán. Wọn ò dẹ̀ lè dá ṣe. Àwọn dẹ̀ jókòó sí comfort zone wọn, wọ́n dẹ̀ expect ẹ̀ tó máa búgàṣí nílẹ̀ Nàìjíríà. Láti bẹ̀yẹn láti ń fẹ́ èlé lọ. Ẹ wá tún wá àwọn ọba kan lọ ilé ẹni wọ́n attend sí wọn lè attend sí o. Wọ́n rí gẹ́gẹ́ bí ọ̀tá ìjọba because ẹ ti gbé nígbé ọ̀tá. Bẹ́ẹ̀ ṣe ń búgbá lẹ̀ ń gbáwo lẹ̀ ń gbúgbògbò bára sásùn. Adẹ̀jẹ́ kó yẹ pé Yorùbá Nation, ẹ̀já rí gẹ́gẹ́ bí brand. Tẹ́ ẹ bá fẹ́ gbé brand wọjà, ẹ pọ́nlé gbìnrìn, ẹ ṣe jingle and promo tó nice gan, tó wà entertaining, tó wetí gbọ́, tó wà catchy. Ẹ tó lè wá àwọn oníjó tí wọ́n máa jó nú ọkọ̀, tí wọ́n máa jó nú ọkọ̀, tí wọ́n máa jùdí, tàbí tẹ́ máa park síbì kan tán máa bọ́lẹ̀, tí wọ́n wà mújó ní mùmú rárá. Káwọn èèyàn tó béèrè ń tẹ́ǹtà, wọn ti kọ́kọ́ pélé lórí ná láti wá wòran. Nínú ẹ̀ ni mo ti advice pé ẹja embark on door to door evangelism. Bẹ́ẹ̀ ó gbà, bẹ́ẹ̀ ó gbà, bẹ́ẹ̀ ó gbà, bẹ́ẹ̀ ó gbà, gbé Jésù délé yín o. Bẹ́ẹ̀ ó gbà, bẹ́ẹ̀ agbẹ́ Yorùbá Nation délé yín o. Bẹ́ẹ̀ ó gbà, bẹ́ẹ̀ ó gbà. Door to door, inú ilé ibi tó bá ń gbé, àwọn èèyàn tí ń bẹ́ ń bẹ̀, kọ́kọ́ arrest mind wọn lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ọgbà ọgbọ́n, ẹni tí yóò sọ̀rọ̀ dòótọ́ yóò jagun ẹnu, ẹni tí yóò sòótọ́ dirọ́ yóò jagun ẹnu, yóò jò pẹ̀rìntì díẹ̀. Ó fẹ́ gbàkàrà sọnù lọ́wọ́ ọmọdé. Òṣèlú Nàìjíríà àkàrà ni. Yorùbá Nation oyin ni tá a bá present ẹ̀ dáadáa. Ó fẹ́ gbàkàrà sọnù lọ́wọ́ ọmọdé, ọ̀tọ̀ oyin sẹ́gbẹ́ àkàrà rẹ̀ ló fi máa drop àkàrà ni ó fi máa lá oyin. Ẹ fẹ́ change mind àwọn èèyàn, mindset àwọn èèyàn, initiative àwọn èèyàn, belief àwọn èèyàn overnight. It is not done anywhere. Ẹni tààtà títàn látàn, títù látù, bíbọ́ làbọ̀. O lè dédé nà kásẹ́ nìkan pé mo fẹ́ ta ọ̀ lọ́la. Ah, yọkọ̀ wò pé ó yẹ kí n sáfọ̀gbẹ́ni yìí o. Omi ni ẹ ò fi ṣàwádà o, kò ní délé ẹ mọ́, kò ní bọ́rin mọ́. Ọ̀gbẹ́ni lè ta àyàn gbójú bá kò fi rí yọ́ ta àyàn. Ṣùgbọ́n fẹ́ tàyàn, kọ́kọ́ invite ẹ̀, kọ́kọ́ sọ̀rọ̀ tùnú fún un, ó fún ní tí mu tó chill. Sọ́ọ̀jẹ̀jà òfun lẹ́ja, sọ́ọ̀jẹ̀ tìǹkó fún tìǹkó, kí ló fẹ́ jẹ gan o tó fún un, òtún ní òfin wá pò wá ní wá pàdé ẹ lọ́sàn-án lálágo 4, ẹjọ́ fẹ́ débì kan, kò ní béèrè ibi táwọn ń lọ. Evangelism ni wọ́n fi tan ìyìn rere Christianity. Evangelism náà fi tan ìyìn rere Islam, táwọn èèyàn kan fi gbà lónìí ní tikú ní tìyè. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ní Christianity tán fi gbà ní tikú tìyè. Bọ́n sọ̀rọ̀ méjì, Jésù ó jẹ jáde ńbẹ̀. Bọ́n sọ̀rọ̀ méjì, Jésù ó jẹ jáde ńbẹ̀. Àwọn Mùsùlùmí, bí wọ́n sọ̀rọ̀ méjì, Ànábì mọ́mọ́ wọ́n lápọ̀nlé ẹ̀, sallallahu alayhi wa sallam. Oh, anywhere àkọjá Christian tó bá fẹ́ dárúkọ Muhammed, wọ́n sáré dárúkọ sallallahu alayhi wa sallam. Wọ́n pọ́nlé gbìnrìn product yẹn, wọ́n present ẹ̀ fún wa lọ́nà tó dáa, lọ́nà tó wetí gbọ́, lọ́nà tí mò ń yan ronú pé sọ fẹ́ lọ́run àpáàdì àbọ̀ fẹ́ lọ́run rere. Inú adágún iná lọ́run àpáàdì, iná tí ọmọ jó fún ẹgbẹgbẹ̀rún ọdún. Ọ̀run rere níbi tí ìtura wà. Ńbẹ̀ làwọn áńgẹ́lì tí ń kọ mímọ́, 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 mímọ́ sí Ọlọ́run tí ń jẹ mímọ́, tí ń mu mímọ́, tó ń jókòó sórí ìtẹ́ mímọ́, tó wọ mímọ́ lásọ. Wọn náà wà pé ibì kan dáa ju ibì kan lọ o. Inú adágún iná kẹ̀ jẹ́ ìṣiṣẹ́ tí ń fi lọ sọ́run rere. Madam, daddy, with Yorùbá Nation, ọmọ wa tó ń jáde tí wọn ò ríṣẹ́ yìí, gbogbo àwọn Haúsá, Fúlàní, ọmọ Yíbò tí wọ́n délẹ̀ wa mú, di àwọn ipò tó jẹ́ pàtàkì pàtàkì ńlẹ̀ Yorùbá mú, wọ́n padà sọ́dọ̀ tiwọn.
Àwọn ọmọ wa yẹn máa ráàyè dí ibi táwọn ti lọ. Àwọn ọmọ Yíbò tó ń bá fẹ́ falábàálẹ̀ lọ bí òdì ìlú wọn, wọ́n fi lẹ̀. Àwọn ọmọ Yorùbá máa láǹfààní láti dí ibẹ̀ yẹn. Haúsá, Fúlàní tí wọ́n pọ̀ nínú custom, wọ́n á lọ sílẹ̀ wọn. Àwọn ọmọ tí Yorùbá, a máa recruit wọn. Sọ́jà the same thing, ọlọ́pàá the same thing, navy the same thing, air force the same thing, immigration the same thing, civil defence the same thing. Àwọn náà wá ronú padà lẹ́ẹ̀ máa sọ fún wọn pé ẹ̀yin náà wò ní ìsìn, wọ́n fẹ́ dìbò, wọ́n fún ní kó bí owó rice méjì, wọ́n fún ní lákàrà ọ̀pá mẹ́ta, wọ́n fi 2,000 lé. Njọ́ mélòó lẹ́fẹ́ fi ná sàǹkàrà yẹn nìkan lẹ́mọ̀ wọ̀ káàkiri ayé? Bàbá bẹ́gun lé bàbá ẹni tí ò gbé ni ẹjẹ́ àfilẹ̀ ká tẹ̀lé òòsà míì. Àbí eégún tó jó fógún ọdún tí ò rówó mú wálé, tí ò sì tó lérò lẹ́yìn adádì mọ́mì ọ̀tọ́ká parọ́ eégún bẹ́ẹ̀ tí ká gbé gẹ̀lẹ̀dẹ́ lárugẹ. Gẹ̀lẹ̀dẹ́ tá a fẹ́ gbé lárugẹ ní Yorùbá Nation. We started very well. Propaganda tẹ́ ẹ mú wọ́ lọ́fọ́ gbogbo ẹ̀ lójú. Gbàtẹ́mi Àkàndá jáde, àwọn èèyàn kan bú mi, wọ́n insult mi, abuse mi, wọ́n curse mi, wọ́n ṣe gbogbo ẹ̀. Omi tá a dà sẹ́yìn díẹ̀ láàrin kò mọ ẹlẹ́rù ló padà ro nǹkan ẹ̀ because mi ò ṣiṣẹ́. Ọ̀rọ̀kọ́rọ̀ tí n bá sọ yóò tú àwọn èèyàn kan sílẹ̀ nínú ìgbèkùn. Bá a gbóyánú ewé ni tá a ṣe bẹ̀rẹ̀ ní ìpẹ́ ẹ̀pà, ẹni tí ó yóò yọ, ẹni tí ò ní yóò ní yóò yọmọ kí gbebi náà ni o. Ọ̀kan gbà yọ jẹ́ kó wo gbé ọbẹ̀ inú ìpẹ́ ẹ̀pà kẹ̀ òkèlè yẹn mélòó lélẹ̀ yọ wà gbé kọ̀mọ́ bá a ṣe gán ọbẹ̀ tá a fi jẹun. Àwa tá a gbé lu òkè lámọ gbogbo ẹ̀. Mọ̀mí á ní ẹ̀ẹ́gàn ọbẹ̀ ni o, ẹ̀ẹ́gàn ọbẹ̀ ni ntòkù nù sáàsùn mọ̀pọ̀ ní gbogbo wa sì jẹ́ lálẹ́. Ẹja tàmí sí ká gbé ká bọ́ bá sì wọ̀ kọ́ ọgbọ́n bẹ̀ ọtí jẹun yóò nù. Ẹ̀ẹ́gàn ọbẹ̀ ni o. So àwọn yẹn ni wọ́n wá wọ̀ ọ́, wọ́n wá jẹ́ kí selfish interest wọn kó pa general interest wa lára. Popularity ni wọ́n wá. Kálukú wọn ló fẹ́ wà ní center, wọ́n fẹ́ ká yé orí àwọn. Ọ̀dà ẹ̀yin ẹgbẹ́ tẹ́ ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, tẹ́ ẹ fẹ́ Yorùbá Nation, ẹ ṣiṣẹ́ papọ̀, ẹ já iṣẹ́ papọ̀ kájọ achieve kìíní ìlànà ọmọ Oòduà. Bàbá Bánjí Akíntóyè ní rárá o, àwọn ò sí fẹ́ nìkankan o. Why? Wọ́n fẹ́ kí gbogbo ntí bá ń rira jọ ẹ̀sùn tẹ́rẹ̀ǹtẹ́rẹ́ tí ó débò nǹkan ọmọ rira jọ sọ́dọ̀ tiwọn nìkan, so that àwọn ló máa wà ní control ẹ̀, because àwọn lè rí gẹ́gẹ́ bí aṣíwájú. And the man is taking us to nowhere. I can say that categorically. Ẹ̀tàn ni pé àní sínú Nàìjíríà next year, ń bọ̀ la fẹ́ lọ? Kútọ́nù là á lọ ni, àbá máa lọ sí Gambia, àbá lọ sí Cameroon. Inú Nàìjíríà yìí la máa wà. Wọ́n ìtẹ̀ ń tàn wá. Ẹni ò ní sí election lẹ́kìtì, wọ́n di tèkìtì. Ẹni ò ní sí election lọ́sùn, wọ́n di tọ̀sùn. Gbogbo ará ìpínlẹ̀ Ọ̀ṣun nísìn, bí Démọ́lá Adélékè sì fẹ́ bọ́ sórí àpèrè tí nǹkan fẹ́ rọ̀ sọ̀mù ntí ń bẹ ní máìdí wọn nìyẹn. Wáyé tá à ń tanra wa? Ọjọ́ mélòó la fẹ́ tàn yàn dà? So àwọn èèyàn kan sọ wípé ká ní Yorùbá darapọ̀ máwọn ẹ̀yà Ìgbò tá a jọ ṣe àṣepọ̀, ibi tẹ́ ẹ tó ti máa fail jù láyé nu. Philosophy àwọn ẹ̀yà Ìgbò kò bá ti ń mu. Àwọn ẹ̀yà Ìgbò máa tàn yín sí jẹ ẹkùn, wọn ò kó ọrùn ṣiṣẹ́ dàsápò yín ni. Sọ better kí kálukú ṣòwò ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ kọ́ mọ iye tí ó jẹ. Yorùbá Nation agitation eléyìí, ẹ ti jó fail o. Ẹ má wàá gbàgbé, mo sọ gbólóhùn kan jò ní n tí mo sọ lónìí, ọ̀pọ̀ èèyàn ní believe until tó bá ti wá sí ìmúṣẹ, wọn wá nílé sọ pé mo sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ má gbàgbé pé mo sọ statement kan sẹ́yìn, tẹ́ ẹ bá rántí, ẹ̀yin tẹ́ ẹ bá ń follow mi, pé tá a bá fi rí Yorùbá Nation mú lọ́tẹ̀ yìí, kò ní rọrùn fún wa láti padà wá pàfẹ́ sí Yorùbá Nation mọ́. Kò sẹ́ni tí yóò believe wa mọ́. So in that case, a sì lè pick ara wa padà ń gbé tá a sọnù sí, ká mú comedy kó mẹ́, káyé dájọ́ ọjọ́ tá a máa achieve Yorùbá Nation, ká rí gẹ́gẹ́ bí brand, ká rí gẹ́gẹ́ bí project, ká máa pursue ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan, ká máa dá sí nǹkan tí ń ṣẹlẹ̀ Nàìjíríà lẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n pín wa mẹ́bọ. Ẹ sọ̀rọ̀ nípa election 2023, ó ti gbowó ni o, Tinubu ti sanwó fún o, ó ń campaign fún Tinubu o. Ṣé bàbá ẹni kí n campaign fún agbábẹ́ ń díje?
Wọ́n lè jọ́ máa lè mí sọ máa lè original ọmọ ọkọ lèmi. Mo fọlọ́ ń búra, mi ò ní láti búra lójú ẹ, ṣùgbọ́n mo fọlọ́ ń búra, ń expect owó látọwọ́ Tinubu, ìwà recognition Tinubu. Ṣùgbọ́n wọ́n kó ohun mẹ́ta sílẹ̀, iye ní mo mú ọ iye oṣó ló mú ọ wá jèrè oṣó, àjẹ́ ló mú ọ wá jèrè àjẹ́. Wọ́n wá kó ohun mẹ́ta sílẹ̀, iye ní mo mú ọ iye. Tinubu ti dàgbà lóòótọ́, ṣùgbọ́n Yorùbá ni stand tèmi nu. Ẹ tàkìtì, ẹ forúgbìnlẹ̀, gbogbo ẹ̀yin Obidient, gbogbo ẹ̀yin àti fúlẹ̀tì. Èèyàn mẹ́ta ní bẹ lórí tábìlì. Àwọn èèyàn kan sọ ńgbà tẹ́ mọ̀ pé ẹ fẹ́ tẹ̀ lọ́dọ̀ Yorùbá lè fẹ́ tẹ̀lé, kí ló tẹ̀ tẹ̀lé Ọmọyẹlé Sowore? Ọmọyẹlé Sowore ò sí ní stage yìí. Ó jáde fáàrẹ, ṣùgbọ́n kò súnmọ́ stage yẹn rárá. Àwọn mẹ́ta péré ní bẹ́ńbẹ́. Níbo ti gbọ́ campaign Sowore? Gọ́ọ̀mẹ̀ntì ti kán ìyá apá Sowore, whether you believe it or not. Anybody tó bá ti jáde aggressively sí gọ́ọ̀mẹ̀ntì tí ń bẹ lóde àbí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, wọ́n á rè yí apá ẹ̀, so ò ní lè fò mọ́. Wọ́n fọmọyẹlé Sowore ní house arrest. Kí lẹ́ni kó ṣe? Nnamdi Kanu, wọ́n kan níyẹn, wọ́n rí lápá. Kí ló ń ṣẹlẹ̀ sólóyè Sunday Adéyẹmọ Ìgbòho? Mọ̀ ń bọ̀ náà jàre.
Ìyá Kórèdè ní ẹ máa bọ̀ o fún gbogbo electronics tó jẹ́ ti LG, deep freezer, plasma TV lóníranran, gas cooker, home theatre, air conditioner. TB Akórèdè ni wọ́n kalẹ̀ sí o. Gbogbo èèyàn lọ́tún lọ́sì ní ẹ máa bọ̀ o. TB Akorede and Sons Nigeria Limited, àwọn ló ní LG main showroom, alágbàtà kan gbòógì, the main distributor fún iléeṣẹ́ LG, tó fi jẹ́ pé iye tẹ́ ẹ máa kó níléeṣẹ́ LG náà lẹ́ máa bá ní TB Akorede and Sons Nigeria Limited. Pàápàá jùlọ ẹ̀yin alára tó tà, ẹ má wulẹ̀ rìn jìnnà tẹ́sẹ̀ bú ẹrọ̀ fọ̀fọ́rí la àpáta káàkiri mọ́. TB Akorede and Sons Nigeria Limited ní ẹ máa bọ̀ tààràtà fún gbogbo electronics tó jẹ́ ti LG, plasma TV, LED, home theatre, air conditioner, gas cooker, washing machine, deep freezer, fridge, fan, generator àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni wọ́n ń ta imported furniture, ilẹ̀kùn alárànbarà látòkè òkun, jacuzzi, water closet, chandelier àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojúlówó pẹ̀lú guarantee ní gbogbo ohun tẹ́ ẹ bá rà ní main showroom TB Akorede and Sons Nigeria Limited. Head office wọn wà ní dojúkọ Baptist High School, Adékẹ́, Ìwó, ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀ka iléeṣẹ́ wọn ń bẹ ní nọ́mbà 26, Dùgbẹ́ Akálà Road, Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, àti ní Ọ̀fàgbèwésà Road, Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun. Gmail tbakoredeandsons@gmail.com. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ní ká ẹ fi kàn sí wọn: 081481834.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní Ìtọ̀ púpọ̀ jù ni a máa tọ̀ léra wọn léra wọn. Ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement, ọkùnrin nìkan ló ń ṣe. Ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀, ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́. Gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ́ ẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Tẹ̀yin bá ń fẹ́ electrical engineering tó mọṣẹ́ tó sì tún ṣe fọkàn tán, Astor Global Electrical Engineering ńlọgá o.
Astor Global Electrical Engineering Limited. Ẹ má fi fáìlì wé fàlí, ẹ má fi gádùn wé gàdú. Tá a bá ń sọ̀rọ̀ nípa solar electricity sínú ilé ni àbí sílé iṣẹ́, kódà kó jẹ́ èyí tí wọ́n fi ń taná òpópónà tá a mọ̀ sí street light. Astor Global, wọ́n mọ ojúlẹ̀jà gbogbo ń tọrọ mọ́ solar electricity. Wọ́n bá ń ṣe é pẹ̀lú guarantee. Àyè wà tẹ́ ẹ bá fẹ́ sanwó lẹ́ẹ̀kan tàbí díẹ̀ díẹ̀. Tẹ́ ẹ bá ti kọ́kọ́ san 60%, ẹ sì san yòókù láàrin oṣù 2 sí 3. Astor Global building and estate contractor tó pójú owó ni wọ́n. Wọ́n ń bá ní kọ́lé, wọ́n ń bá ní kọ́lé iṣẹ́. Wiring contractor tún ni wọ́n. Bóyá ẹ fẹ́ ṣe fence wire security, gate remote installation, burglary alarm installation, air conditioner installation, CCTV cameras installation àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yẹ tí ó doríkodò bí àdán ò tó sí mọ́. Olókìtì bí ọ̀bọ sọ̀ wọ́n láwùjọ ẹranko. Astor Global Electrical Engineering Limited, wọ́n wà ní nọ́mbà 101244 Àjọkẹ́ Akínbámi Street, Ọ̀pẹ́bí, Ìkẹjà, Lagos, àti ní opposite Baptist High School, Adékẹ́ area, Ìwó, ìpínlẹ̀ Ọ̀ṣun. Email astorglobal@gmail.com, telephone 08148183491 tàbí 08108147729. Astor Global Electrical Engineering Limited, tested and trusted electrical engineering contractor tí ọ̀lẹ́jà ń bá kàn nú.
Astor Global Electrical Engineering ńlọgá o. La fi ń hùwà bí ẹni ògbọ́n, ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá? Kí ló máa ń ṣàwa Yorùbá báyìí ló ìtìjú ńlá lélẹ́yìí o. Ẹ má.
Welcome back.
Ẹ káàbọ̀ padà.
Ẹ má jẹ́ ara wa.
Òpònú kan ní you come outside to come and attack Yorùbá nation, àbí? No, mo jáde láti wá attack àwọn alligators. Wọ́n pera wọn ní agitators ní mẹ́rin. Mo pè wọ́n níjà, mo challenge wọn nu. Ẹ̀ ń bá wá lórí láyà tó tó gbangba sùn lọ́yẹ́ kó jáde sí mi, kó jáde against mi with fact and figure. Ọmọ tánà tí ó dẹjọ́ àná lánàá pa. Ṣé ẹ gbàgbé pé mo létò kan ń bọ̀? Ngọ̀mọ̀ bóyá la ní ọ̀wáyé ọ̀bọ̀tún lágúdúgbẹ̀ ni mo pè é. Ẹ máa gbọ́ wìrìwìrì lọ́la, wìrìwìrì wìrìwìrì lẹ́nu Àkàndá Àwíkòǹkò.
Báwo lẹ́ni bá wa sọ̀rọ̀ ṣá ò lè bára wa sọ̀rọ̀ ní.
A lè bára wa sọ̀rọ̀. Now, Kóìkì ó wá sọ̀rọ̀ ẹ̀ di superstar sí United Kingdom lọ́rọ̀ sí àwọn gullible peoples, gullible people. Ó sọ̀rọ̀ ẹ̀ di superstar. Ah, well done, Kóìkì, well done, Kóìkì. Ó wà too aggressive. With aggressiveness, èèyàn lè achieve nǹkan kan pa Yorùbá nation, because ẹni tó máa wà aggressive máa ní nǹkan tí ó fi lu aggressiveness yẹ. Kí la ní? Ẹ̀pà la kójọ ní àgbérèké ń bo la kó sí? Àwọn wo la ti kọ́ bí wọ́n ṣe ń lò ó? Bó o lásìkò jáde, ibo lákò lórí kọ? Bá a bá fẹ́ jà, tá a la fẹ́ bá jà? Ń bá rílé ọ̀nà gbógun máa fi bẹ̀ ṣe ibùdó ìjà o. Ń bo la fẹ́ fi ṣe ibùdó ìjà? Ta lò tá a wá tá a fẹ́ dojú ogun kọ? Torí à ń kọ́ ẹ̀ ń parẹ́, à ń bá yín sọ tọ̀rọ̀ tó yẹ kí yẹn ó ṣí. Ẹ̀ ń tẹ̀lé Yorùbá nation blindly. Ojú inú yín fọ́, etí inú yín di sí òkodoro ọ̀rọ̀. Ẹ̀ láròjinlẹ̀, ẹ̀ ní àròpadà sẹ́yìn. One way traffic ni. Bí wọ́n bá ti bẹ́ẹ̀ di orí yín lọ ní lọ. Wọ́n bá tún láwọn kan ti dénú gbòòbí kan, ẹ̀ tún dáwó fún wọn. Ńgbà àṣírí òtú gbogbo àwọn bàbá Èkìtì nǹkan nǹkan, wọ́n kàn gbé fóònù yín sẹ́nu fáànù ni. Wọ́n láwọn wà lórí ọ̀kadà làwọn ń lọ. Wọ́n tó ti sọ pé Fúlàní kan ti dénú gbó kan o, àwọn fẹ́ lọ ká wọn mọ́bẹ̀. Orí ọ̀kadà làwọn wáyé o, màá pè é padà láì kó olójú kan. Ẹ mọ́tò wá bàjẹ́ nú gbóbi kíní kan o, àfẹ́sàdá mọ́tò àṣàtọ̀ ọ̀kadà. Tá a bá ti ẹ̀rọ kadà, wọ́n rọ̀ ká àwọn èèyàn rọ̀kadà rọ̀kadà rọ̀kadà, wọ́n gbọ́kadà lọ, jí ọ̀kadà gbé lọ. Ara àwọn èèyàn tó ra mọ́tò lórí ọ̀rọ̀ Yorùbá nation, ń bo làwọn mọ́tò ìwọlẹ̀ sí? Kò sẹ́ni tó pàdánù nǹkan kan nù yín ju Sunday Igboho lọ. Àìmọye jọ̀gọ̀dì lọ́rùn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Kóìkí ló fà ọ̀rọ̀ sísọ sí Pastor Enoch Adébóyè. Kóìkí ló fà á. Unprofessional, half-baked presenter. Ìjọba dèdè bí wọ́n á ní Kóìkí Media kìnní kan to you live reaching the world àbí nǹkan ń tiẹ̀ mọ́ slogan wọn. Òun ló pe ìjàngbọ̀n sólóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ́rùn. Ìgbòho ò lè blame ẹnìkankan because kò kí ń serú èèyàn bẹ́ẹ̀. Kóìkí on the superstar, ó ń jẹ̀gbádùn ní United Kingdom. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kò ní comfort zone ẹ̀, ó wà ní Kútọ́nù for more than one year. Business ẹ̀ wà ní line, ẹ̀mí ẹ̀ wà ní line, ilé ẹ̀ wà ní line, ojúṣe ẹ̀ wà ní line, responsibilities ẹ̀ wà ní line. How do you tackle that? Ìpẹ̀wò lẹ fẹ́ ṣe fún ọmọ tí kòkò pààyè ẹ̀jẹ̀ ẹ̀ ní bí kòkò ti ń ṣe lọ́dọọdún nù, àbí pé kó ní sùúrù. Kí ni wọ́n sacrifice lórí ọ̀rọ̀ Yorùbá nation tá a jọ ń pariwo yìí? Kí ló tọwọ́ ẹ̀ bọ́? Wọ́n kó àwọn èèyàn yìí, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, wọ́n kó wọn lọ Àbújá lọ fún àìmọye oṣù. Wọ́n sùn nílẹ̀ ẹlẹ̀.
Ọ̀pọ̀ nu wọn balance dòní. Kílẹ̀ sínú ìgbésí ayé wọn? Lady K wà ń bẹ̀ o, tàrángún sẹ́nà lè padà kọ fún o. Kílẹ̀ sínú ìgbésí ayé ẹ̀? Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tán bàjẹ́, ọkọ̀ ẹ̀ tán bàjẹ́, àwọn nǹkan ní ẹ̀ tán destroy, ta ló bá repair ẹ̀? Ṣé Yorùbá ní ṣá? Jíjẹ mímu ẹ̀ ní Kútọ́nù, ṣé Yorùbá ní ń gbọ́? Àwọn bùkátà tó wà nínú ìdílé, ṣé Yorùbá ní bá gbọ́? À ń kọ́ fún ẹ̀ ń parẹ́. Professor Banji Akíntóyè sà, tó bá di 2023, ẹ̀yin ò ní kú, àwa ò ní kú. Tí election bá wáyé tá àti ìgbà Yorùbá Nation, olóde yín ọmọ ṣẹ̀sìn o. Gbogbo agbára tẹ bá mọ̀, gbogbo ògùn tẹ bá mọ̀ láti sà, gbogbo ọgbọ́n àtètè tẹ bá mọ̀ láti lò, ẹ tètè máa lò báyìí o, ká tètè gba Yorùbá Nation kó tó di election 2023. Bá a bá rí ṣe, ẹ fẹ́ sákòó láyé, because kò ní sẹ́ excuse. Madam Dúpẹ́ Onítìrí, ẹlẹ́ẹ̀máa declare Yorùbá Nation, à ń expect o. Bọ́n bá ìdìbò ní 2023, ẹ̀yin náà máa múra rẹ̀ fẹ́ sìn. Bí ẹ ṣe ń tàwọn èèyàn, ẹ lè tàn wọ́n for long. Ẹni ọba ní kán kánjú mọ́ wọn kánjú gbàgbé ẹni wọ́n ti kánjú mọ́ ẹ already. Ẹ sáré popular hàn hẹ́ẹ́, ẹ̀yà ìjà kì í struggle máwọn tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ hàn hẹ́ẹ́ lẹ́ẹ̀kan náà. Ṣẹ́ẹ̀lì ló pẹ́ ni ntẹ́ ẹ̀ mọ ìpìlẹ̀ rẹ̀? Ilẹ̀ tí ò tójú yín sú, ẹ fẹ́ rìn lóòkun ẹ̀, ẹ fẹ́ gbògo ẹ̀ táwọn èèyàn kan ti ṣe wàhálà fún, táwọn èèyàn kan ti da láìsùn lé mọ́ sí. So gbogbo rally, gbogbo protest yìí, my question, ń bò láàyè orí ẹ̀ sí? Ẹ láti fẹ́ gba Yorùbá Nation díẹ̀ gbélé ń já lókù, ìgbà kan náà máa declare ẹ̀. I expect o, à ń dúró de, à ń retí. Àkàndá wọn fẹ́ jẹ́ kétò yóò gùn jù. Ntí mo fẹ́ sọ tí mo pe ń gudugbẹ̀, ọ̀rọ̀ kékeré ni, ṣùgbọ́n gudugbẹ̀ ni. So kí nìdí tí mo fẹ́ sọ? Ń gbọ́ bá dàsìkò tí mo fẹ́ sọ, wọ́n sọ reason. So oníyẹsẹ ọlọ́bẹ̀ sí ẹ̀yin tẹ́ bá mi fẹ́ jẹ́ ẹsẹ̀ ẹ̀kọ́ ìgbéná, ìwọ́ tó fẹ́ bómi náà múra ìbú rẹ̀ lẹ̀ dáadáa o. Ọba sọ jargons ń yọ ọ́ dànù bí ẹ yọ jìgá kò sí lórí péèjì mi mọ́nu. Ẹnìkan ò lè tó yín tíbi kan wá kọ́ máa ṣe mú gògònà lálẹ́dẹ̀ Ọ̀yọ́. Ntọ́ba wẹ lẹ́nu ẹnu ló lè fẹnu ẹ̀ sọ. Àwa la ní èmi mo ní ẹnìkan kì í bá níjà sógùn ya irin. Ẹlẹ́nu rírùn mi lọ́la mọ̀ ìyá ẹ̀, èmi mo ní péèjì mi, ò lè wá bí láti máa sọ̀rọ̀ sí mi. N tí mo bá sọkọ̀ tí Ọlọ́run yàgò náà ṣe tipátipá fi kínní ìfagídí lé kínní kò lè kò lè náà nu. Bí n bá ti ń sọ̀rọ̀, tó bá ti ká ọ lára, tó ta ọ lára, tó gún ọ lára bí sọsọ, tó gún ọ lára bí abẹ́rẹ́, because n tẹ́ fi against mi sẹ́yìn, mo ń padà bọ̀ lórí ẹ̀ o. Tẹ́mi Àkàndá ọ̀rọ̀ Awíkonko fi da láì máa ṣe má lójú rẹ̀, ń padà bọ̀ lórí ẹ̀. Yín wàá sòótọ́ fún ọ. Dẹ́ yín wàá ṣẹ̀ṣẹ̀ wá yáàfi ẹ̀. Kọ́lọ̀hún Olódùmarè kó fún mi lálàáfíà ju ọ̀la tàbọ́jọ́ tí wọ́n bá sọ lọ. Ẹ máa gbọ́ wìrìwìrì níjọ́ yẹn, wìrìwìrì wìrìwìrì lẹ́nu Àkàndá Awíkonko. So ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹwàdé Yorùbá TV, Akọ́mọlédè Yorùbá TV, Oríkì Yorùbá TV, Òwe Yorùbá TV, Comedy Magic TV. Gbogbo tí mo dákọ̀ ọ̀hún ni wàá rí nǹkan Tí wàá pick inú ẹ̀ sóòwe Yorùbá ló fẹ́ sọ pé ọ̀dà ibi tá a ti ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ tó dìtàn, ìtàn tó yí padà tó dòwe. Àbóríkì Yorùbá TV, ibi tó ti máa bóríkì orílẹ̀ yín pàdé. Tó o bá mọ oríkì orílẹ̀ yín kún dáadáa, Ìkòyí ẹ̀sọ́ ní ọ̀nì, ìró ọ̀kìnrin ọ̀nì, Ajíbógundé làgbáyé àárọ̀ ọjọ́ wọn, Ajíbógundé ọmọ agbẹ́pọ̀n rí fáyaba, ọmọ agbòrókò lọ́wọ́ ọ̀wọ́, ìsẹ́pẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ orí ìrókò owó ni, ìtìbàǹbà tí ń bẹ lórí ìrókò owó ni. Wẹ́ẹ̀ làkàndá, tó bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Mo wà lórí TikTok o, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò lórí TikTok. Mo wà lórí Instagram, Àkàndá Ọ̀rọ̀. Mo wà lórí Twitter, Àwíkòǹkò TV. +2349048519362, +2349048519362. Ẹ má gbàgbé Yorùbá pọ́nbélé. Ẹ̀yin tẹ́ fẹ́ kọ́ ọmọ yọ sọ Yorùbá, ẹ jẹ́ kán darapọ̀ mọ́ wa. Tá a bá ti bẹ̀rẹ̀ ní October 1 àti October 2, ẹ máa àní láǹfààní láti máa ṣàfihàn rẹ̀ bá a ṣe ń ṣe. Irọ́ àní lè máa ṣe inú ilé wa láti máa ṣe lórí Zoom ládẹ̀ tí máa ṣe. Lágbára Ọlọ́run, àwọn ọmọ tá a bá kọ́, wọ́n gbèdè Yorùbá, wọ́n sì máa sọ, wọ́n mọ̀ tí wọ́n ń pè ní àṣà Yorùbá lágbára Ọlọ́run. Tẹ̀mọ̀ pábínú bí n tàkàndọ̀rọ̀ Awíkonko kì í sábílítì ká tó rè kọ́ ilé ìwé. Ọlọ́run ti dá a mọ́ wa already. A lọ make ẹ̀fọ́ mà ní College of Education. Afẹ́mọ̀ bá ń ṣe ń kọ́ọ̀yàn gan-an ń ta rè kọ́nù, kì í ṣe ọ̀rọ̀ tá a ẹsẹ̀ fẹ́ kọ́ọ̀yàn la rè kọ́ gbọ́n ṣe ń kọ́ọ̀yàn làyún lálẹ́ ọ̀la rè kọ́. Ẹ ṣé gan. God bless you all. Iná ò ní tánwó yín, àkùdé ò ní wọ̀rọ̀ yín, wàhálà àtìdààmú ò ní dé bá ẹ̀ ní nàkànàkà tó rí kan ẹ̀ ní sáré pa aládùúgbò, ará àdúgbò ní sáré pè yín lágbára Ọlọ́run. Ilẹ̀ tí ọmọ wa sọ́la sọ́jọ́ ajé, ẹ̀ ràjẹ́ jẹun o, ẹ̀ ràjẹ́ rògbà, ẹ̀ ràjẹ́ ṣe nǹkan re lágbára Ọlọ́run. Ẹ̀ ní báláyé fọ́ọ̀tì, gbogbo ìdáwọ́lé yín ni yóò máa yọrí sí rere. We can always disagree to agree. Bó ṣe wá ni mo ṣe sọ́hun, bó ṣe rí gẹ́lẹ́ mo ṣe sọ́hun. If you have anything contrary to that, o lè bá mi sọ̀rọ̀. Tó o bá ti ní tó important, má bá mi sọ̀rọ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ rò pé mi pèsè ẹ̀ mọ̀ ṣẹ́ tó mi, wọ́n bí èmi pẹ̀lẹ́pẹ̀ ni àásán gidi. Èmi ò mọ bá ṣe ń ṣépè fẹ́lẹ́fẹ́lẹ́ ká dáa fún olórí burúkú ni ọ́. Eléyìí ìṣèpè o bá fẹ́ san lọ bí ẹyẹ tó o fẹ́ pàdé àgbákò, ṣépè fún mi, wọ́n wọ̀n fún ọ lẹ́kùnánú àkìpọ̀ àmìpọ̀ àkópapọ̀ gbọ́n ṣe ń fi àyà gbé gàrí òun mọ́ mi á ní ọmú ni ẹ̀wọ̀n apáyẹn ẹ̀kọ́ ẹ̀bùsí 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 máa rọ́. Bẹ́ẹ̀ ni mo ṣe máa dá yín lóhùn padà. God bless you all. Àná Ọlọ́run àlàyé ní fi ń sílẹ̀, wàhálà àti ìdààmú ò ní dé bá lé yín. Bàtọ́ fún bàtà banújẹ́ wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà kọ̀ọ̀kan wa. Àní gbúrò ara wa síbi kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Ọlọ́run ní pa wá, àádàgbà àádògbò lágbára Ọlọ́run. Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ mi, Àjàó ọ̀rọ̀ Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Ó dijọ́ mi ọjọ́ rí ká tó láǹfààní àti pàdé. Ṣùgbọ́n mi ń bẹ ní àyè, ṣùgbọ́n mi ọmọ mi, àbúrò mi. Alright, bye gàrí o.
Ó máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń fùwà bí aláìgbọ́n.
Ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń fùwà bí ẹni ògbọ́n. Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ tẹ́.
Congo Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +2347014285276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà.
Tẹnitẹni èkísà lọ́lá tán. Ìmúlò nìkan bú àgbọ̀nsalẹ̀ lónìí hóhù hóhù. Ìran Yorùbá ló lédè àtàṣà tó wuyì tó jinlẹ̀ dáadáa. Èdè àtàṣà Yorùbá wa gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó wọmi bí. Agbẹ́dọ̀. Ìdí nìyí tá a fi ṣe àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ àrà ọ̀tọ̀. Yàrá ìkàwé tá a pè ní Yorùbá pọ́nbélé lórí ẹ̀rọ ayélujára. Ní pàtàkì fáwọn ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun: Amẹ́ríkà, United Kingdom, France, Spain, Ireland, Italy, Germany, Austria, Switzerland àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kọ́mọ yẹn wá kọ́. Kó sì mọ èdè Yorùbá sọ lẹ́nu dáadáa. Sẹ́ẹ̀mọ̀ pọ́mọ tó sọ lẹ́nu lọ́fàpọ̀ òyà kọ́pẹ́rẹ́. Bàbá jẹ́ kéde àtàṣà Yorùbá wọlé bẹ́ẹ̀. Ẹ̀kún àyànlá gbogbo wa ni. Orí Zoom ni yóò ti máa wáyé pẹ̀lú olùkọ́ èdè Yorùbá tẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀.